To you today, I brought to you a very important message which everybody in this life needs to focus on. Very, very important message. I want good comments. I want great comments. I want important comments, nice comments about what I brought to you today. I really want to know what you feel about this. Okay, the question for today is that after her cousin raped her, she was told to keep mute by protecting the family's image. Now, the question is that, is it right for any family member to stop rape victims from talking about their trauma? Is it okay for our family, our mothers, our fathers to keep quiet about rape victims, to let them keep quiet and not talk about it? Or what do you think is the cause of this rape action? Is it okay for a family? Because most of the time when we look at it, we see that it's our family members that is causing this rape thing. Most especially the uncles, or when the kids go on vacation or something, there will be victims of rape. There will be situations about rape. So what is the cause of this thing, and what do you think is going to be the punishment for rape victims? That's the question of today, and I want out the punishments you guys think should happen, the punishment that should be given to those that are raping people. Yes, what is the punishment? Yes, what's up? Official Oluwa, on a rape is a bad habit. Jagaban Ifemi said, "Ah, Mr. Roland nìyẹn o, I love your ifoti you gave him in that movie." Yes, Jerry Barbara, that was what happened to Mr. Roland in that movie, Mr. Roland, because it was a rape victim. He raped a particular girl. This girl is very, very young, like 16 years old girl. And then Mr. Roland was raped by me, was slapped by me. Yeah. All right, so let's continue. So I'm still here live on Connect with Misty. What do you think should be the punishment for rapists? Somebody is saying, AJ World Entertainment said, killing is the punishment for raping, my opinion. Nifi Belly said, can we call? No, there is no time to call. You can just comment because I don't really have time today. But next week, I think we will be able to call. Official Oluwa said, rape is a bad habit. Triple Signature, how you doing, my lovely sister? God bless you. Nicholas said, long time real queen of the media. Thank you. Kunle Crown King, how you doing today? Okay, let me tell you about this story I heard for me to bring that message to you that after her cousin raped her, she was told to keep quiet. She was told to keep mute by protecting the family's image. This is the story of a lady that went to her cousin's place to stay after she failed her JAMB examination. So she doesn't have anything doing again. So she was now called upon by her cousin, a girl, that, oh, kúkú máa dúró tì mí since you failed your exam, you don't have anything doing yet. So probably my husband can help you with work at a particular time. So this girl was staying there, and later she said somebody came to that house. Maybe she doesn't know the person. The person is a stranger. So later the person confided in her, and then the person told her he was into drugs, like cocaine and all that, that is what he does for a living. So later this man left the house, and then our own cousin, a young guy, came in to that house again for holiday. Ìyẹn wá jẹ́ àbúrò àbí ẹ̀gbọ́n sí ẹni tí obìnrin tóun lọ bá gangan tó jẹ́. So cousins ni wọ́n. So they are cousins. So at the end of the day, this particular lady that told her cousin to come to live with her gave birth. So they went to the hospital with her husband and the baby. So it was remaining this particular girl that was raped and the cousin, which is a guy. Àwọn méjèèjì wà nínú ilé. Kò pẹ́ kò jìnnà, ọmọ inú òun sùn. Òun kọ̀ rí pé òun dáná, òun tún lè ṣe, òun ṣe gbogbo nǹkan tán níbi ọwọ́ alẹ́, lòun bá lie down sínú yàrá ẹ̀, nínú sitting room, lòun bá rọra ń, lòun bá sùn lọ, ló gbàgbé sùn lọ ńbẹ̀ ibi tó ti ń wo TV. Kò pẹ́ kò jìnnà, this particular guy now came. She doesn't even know anything that was happening, but she woke up.
When she woke up, she just saw that she had sperm all over her body. She said she wasn't a virgin. She was, I think, she wasn't a virgin, so she knows if somebody penetrated into her. So this girl now felt sperm, and at the end of the day, she was like, "Wow, what is happening to me?" She now saw the cousin looking at her like, "Eh, kí ló fẹ́ ṣe?" You know that kind of look, like, so òun gan òun mọ nǹkan tó ṣẹlẹ̀ sóhun. By the time she got to the toilet, she now saw some whitish substance all over her nose. Ó wá rí i pé bí ìgbà tẹ́kàn ti fín cocaine, bí wọ́n ti fún òun ní drugs mu àbí nǹkan kan tóun fi sùn lọ, tí ò fi mọ̀ wípé there was something happening to her. And then this girl was raped for free. At the end of the day, she spoke to the cousin like, "What did you do to me? Kí ló ṣe fún mi? Kí ló dé? Báwo lára mi ṣe rí báyìí? Did you do anything?" She was now like, "If you don't tell me now, I'm going to do something." But the guy said, ó threatening ẹ̀ ni pé there is nothing you can do to me. That òun ti ṣe, òun ti ṣe gbé náà nìyẹn. You can imagine, he wasn't even begging. So at the end of the day, this girl went to her mom's place and then she was taken to the hospital to flush herself out. These are the things that happen to a lot of people. This thing is a very, very bad habit. So we ladies, we women that has girl child, we need to be very, very careful of where we take our kids to. Most of the time, ẹ máa ráwọn èèyàn àgbàlagbà máa rape ọmọ 5 years old, ọmọ kékeré máa wà raped for what? Why? As in, ṣé cause ni fún wọn ní fáwọn ọkùnrin míì ni láti máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ni, àbí wọ́n mọ̀ọ́mọ̀ ṣe to satisfy themselves? That's why I'm bringing it to you that what do you think about it? There was one particular issue I heard about that a pastor raped a particular lady, and then because this woman spoke out, people were now disturbing the girl and wọ́n frustrate ẹni yẹn pé ẹ the mo dùn mọ́ ẹni ẹ when you had the rape, when the rape was done, you didn't talk about it at that time. Do you what do you mean? Ẹ understand that trauma ó sì máa wà lórí ẹni yẹn wípé nǹkan yẹn tiẹ̀ ṣẹlẹ̀ sóhun. The memory, ẹni tó bá wà reasonable kò ní ever rò wípé ẹ kí lóde tó ṣe sọ̀rọ̀ jáde ńgbà yẹn, for what? Most of the time, have you ever seen people talking about rape? Fúnyàn láti wá jáde láti sọ̀rọ̀ yẹn wípé, "Ah, wọ́n rape mi nígbà báyìí báyìí báyìí," that means the person is a strong woman. The woman is a strong woman to accept that as her fate and for her to come out to talk about it. And I heard people saying that it is a lie, people are lying about it. Ìgbà wo làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ jáde nípa rape? We hear this information every time these days. Bí a last year nítorí social media láì ṣe ń gbọ́ pé wọ́n ní wọ́n rape èèyàn kan, wọ́n ṣe kinní kan kinní kan. Most of the time, the mothers will say, "Don't talk about it because you don't want to spoil the family's image," and then because the kid or family house alone sleeping over that causes rape. They still rape people even in their father's house. They rape people even in their mother's house, even under their parents' nose. They still rape people. So a kò mọ̀ wípé ohun tí ò da ò da, ohun tí ò da ò lórúkọ méjì, kò da ló ń jẹ́. Ẹ̀yin tẹ́ bá ń ṣerú ẹ̀, ẹ jẹ́ kí a ṣe kí ni, kí a tọ́jú kíní wa sábẹ́. Kò kí ṣe gbogbo nǹkan tá a bá rí, tá a bá ní la máa gbé fòlòfòlòfòlòfòlò under one skirt. It is not ideal. It is very important. Àwọn èèyàn wa, àwọn parents wa, àwọn family wa, wọ́n máa sọ fún wa wípé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú ọmọ yìí, kájọ káwọ́pọ̀, kájọ tọ́jú ẹ̀, kí a máa ń kọjọ́ lé lọ síta. Ẹ má jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, nítorí pé ọmọ yìí lè má rọ̀kọ fẹ́." Ọkọ wo ni ò ní rí fẹ́? Ọkọ wo ni ò ní rí fẹ́? Tó bá ti ṣẹlẹ̀ sí, ẹ jẹ́ kán sọ jáde, nítorí pé ẹni yẹn tó rape ẹ̀ yẹn, ó kàn máa go scot free. Are they supposed to go scot free? Tó bá jẹ́ wípé punishment wà fún wọn l'under òfin, tó jẹ́ pé rape victims o, nǹkan báyìí lọ ni wọ́n gbọ́dọ̀ máa ṣe fún wọn, tọ́dẹ̀ ń ṣe, kò ní máa pọ̀ tó ìmọ̀.